Kékeré tó bùrókò tó ń bojú wẹ̀yìn, ẹ bá ń sọ fún un, òòjọ́ kọ́ lolúwéré ń pani o. Ikú mi ń jẹ̀pà, ikú ń rẹ́rìn-ín, ikú mi gbàgbé wípé ohun tó dùn báyìí ní í pani. Àǹtí Ṣeun, bí bàbá yìí ṣe gbé fọ́nrán janlẹ̀, omijé lé sí mi lójú torí gbogbo ohun tí bàbá yìí sọ láì tí ì bá mi sọ̀rọ̀ nínú ifá tí wọ́n ń kì í, ó papọ̀ mọ́ nǹkan tá àáfàá sọ fún mi o. Wòlíì tí ìyá mi lọ sọ́dọ̀ rẹ̀, nǹkan kan náà náà sọ fún mi. Ah! Ok, ẹnu wo ni mo fẹ́ fi sọ fáwọn èèyàn wípé no, kí ni mo fẹ́ sọ fún wọn ná? Báyìí ló ṣe bẹ̀rẹ̀ o. Ọmọ kékeré ọkùnrin ni mí tí mo jí nìjí ayé mi. Mi ò tí ì ju ọmọ 23 years old lọ nígbà náà lọ́hùn. Tárákùnrin kan ti wá bá mi. Mo mọ̀ wọ́n dáadáa, ẹ̀gbọ́n àdúgbò gidi ni wọ́n. Kódà wọ́n kò ní ẹ̀gbọ́n àdúgbò nìkan, wọ́n bọ́ sí ẹ̀gbọ́n ìlú. Bọ̀dá yẹn ṣẹ̀ṣẹ̀ gbéyàwó ni. Ọjọ́ ìgbéyàwó wọn mo lọ síbẹ̀. Ẹ ṣáà mọ̀ bí ọmọ bọ́ìsì. Ọlọ́run gbọ́, ráìsì pléètì 2 ni mo jẹ. Kò wá mọ àwọn ráìsì tá a gbà sábẹ́ ṣíà tó jẹ́ pé ẹran orí ẹ̀ nìkan la yọ jẹ. Ẹ gbé wá, ẹ gbé wá, àwọn ò tí ì jẹun, ẹ tí ì fún wa lóúnjẹ. Àkí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹran ó dídé ò lẹ́ran lórí. Bí mo ṣe jẹ́nu, ẹ àwọ̀ abólóde fẹ̀ lójú. Adéṣe gbàgbé ní gàlà wa kò síbi táwọn ò ti lè jẹun. Tó bá ti jẹ́ pé patí ni. Ìyàwó bọ̀dá yìí máa fààyàn o. Ó nídìí ó lọ́yàn. Ah! Àǹtí Ṣeun, ọmọ tán síbẹ̀. Kò wọ̀ mí lójú o. Mo ṣáà ń sọ fún yín bí wọ́n ṣe rẹwà tó ní obìnrin. Ìgbà tó ṣègbéyàwó tán, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ, ọjọ́ kìíní àwọn àti àwọn òjò lájọṣepọ̀. Ọjọ́ kejì òun àti àwọn òjò lájọṣepọ̀. Ọjọ́ kẹta àwọn àti àwọn òjò lájọṣepọ̀. Ohun tí wọ́n sọ fún ni wípé àwọn ní ètò àdúrà kan. Bẹ́ẹ̀ sì ni pásítọ̀ wọn náà sọ sí i pé lóòótọ́ ni wọ́n ní ètò àdúrà ọ̀sẹ̀ kan, 7 days. Ta ló máa ń ṣe ètò àdúrà lẹ́yìn ìgbà tó wá ṣe ìgbéyàwó tán? Gbogbo ètò àdúrà before marriage lè yẹ kó jẹ́ o. Àti ṣe Ọlọ́run gbé èmi. Alẹ́ ẹjọ́ ìgbéyàwó mi báyìí máa bá nǹkan jẹ́. Èmi tí màá ti máa imagine. Àmọ́ èwo là jẹ́rí ná. But ní church àwọn bọ̀dá yìí, ọkùnrin àti obìnrin wọn kì í fọwọ́ kanra wọn. Ó jọ alẹ́ ẹjọ́ wedding kí wọ́n tó fọwọ́ kanra wọn. Bọ̀dá yìí náà ẹkùn ni wọ́n o. Àmọ́ ibi tí wọ́n ti kọ àgbákò tí wọ́n kàn yìí ò yé mi. Ọjọ́ kan ni bọ̀dá yìí bá pè mí. Wọ́n láwọn fẹ́ rí mi. Mo lọ rí wọn. Bọ̀dá yìí mo máa ń sun ọ̀dọ̀ wọn tẹ́tẹ́lẹ̀ kan tó máa rí o. Ẹ̀mọ́ ọmọ bọ́ì, mo lè sùn tó wọ́n gbà mí, ìgbà mí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni màá wà. Wọn ò kú lé mi ńlé wa. Bọ̀ ọmọ yìí kò nà, èmi náà lé mi, ìgbà mí ilé wa náà màá dẹ̀ wà. Mo ní yàrá ńlé wa. Ìgbà tó yá ń pè mí pé kí ló dé mi wá sọ̀dọ̀ àwọn ọmọ ni ìgbà yẹn ti má rí nínú omi náà kí n máa bọ̀ náà. Ah, kí ló ṣẹlẹ̀? Ìgbà kan, ó bá lọ bẹ̀jọ́ náà lọ́hùn. Wọ́n bá gbé mi jìnnà jìnnà. Wọ́n drive mi lọ síbi tó jìnnà. Wọ́n bá tẹnu bọ̀rọ̀. Àǹtí Ṣeun. Ah! Bọ̀dá Jeremáyà, nǹkan báyìí ló ń ṣe ilé dé mọ́ra. Kí lẹ ti wá lò?